The last time that Tinubu is an Anambra.
Yes, no.
How you what are your facts that Tinubu is an Anambra?
I said, I said earlier, Tinubu mother from Osun State. His father from Anambra. You know Nnewi for Onitsha side.
So is that the reason why you said that's the reason why Yoruba are suffering?
Yes, sir?
You said Yoruba are suffering because Tinubu is from Anambra.
Yes, that's why we are suffering now.
Why so Tinubu government come favor Igbo?
Yes, you see the reason. The Igbo people, they join the Tinubu regime. So they no suffering at all.
Igbo people dey enjoy am.
Well, well.
Baba, what do you have to say?
It's true. Igbo too, they are enjoy.
They are enjoying Tinubu
They are enjoy Tinubu administration. E favour them.
You no favor.
E no favour Yoruba and Hausa, but e favour Igbos.
You said Tinubu is from Anambra. Do you?
He from Anambra City. Him mother from Osun. From initial from
His mother.
Him mother Iragbiji, from Iragbiji.
Okay. How he can be a Lagosian?
Don't worry, everybody now can be He's a Muslim.
He's a Muslim. So, but that's the reason why Yoruba people are suffering the government.
Yes. A father from Anambra, from Nnewi.
Anambra.
Yes. Yeah, with his mother, they meet at Lagos.
Okay.
So that's how it is.
Yoruba are suffering because Igbo man dey favour Igbo man.
In the favor Igbo man. Yes.
Mama, come, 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 come. Where you dey go? Come take the mic and talk. People, are you
Oh. Ah, oyin rìn yín ni tó bá gé yín jẹ tí gbẹ̀dú enter body wella, ẹ do the needful. Àwọn wo ni mò ń bá sọ? Àwọn northerner ni. Ẹ wà ní kí ló tún ṣẹlẹ̀? Jẹ́ sáré gbé ẹ débẹ̀, ọmọ ìyá mi. North must prepare for possible separation, says Professor Lugga. Professor Sani Abubakar Lugga, the fifth Waziri Katsina, has called on the northern region to unite and prepare for self-determination, much like their southern counterparts. Ẹ tẹ́ bá ti ready láti máa bẹ̀rẹ̀ self-determination movement títí yín náà, ó yẹ ẹ bẹ̀rẹ̀. Ìjọ nation wà, Biafra nation wà, Yorùbá nation wà, ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ ti yín. Ìyẹn ni ó máa fi hàn sí gbogbo àwọn ọmọ àlè tí ọ̀rọ̀ òye wípé ò bá òwe kó gbàdúrà ju bó ṣe gbàdúrà yìí lọ, kó lọ ní hope, kó máa ń sọ ìpọ́jọ́ kan Nàìjíríà máa da. Nàìjíríà ò lè dá mọ́, kò sí nǹkan kan mọ́. So the northerners are now calling for their own separation. Ó ti wá dáa. Ìgbà tó ti wá rí bẹ́ẹ̀ yẹn, kí la wá fúnra wa ní tipátipá fún? Kí ló dé tá à ń fúnra wa ní fùkúnfùn? Kí ló dé tí ẹ̀yin tẹ́ ti wá mọ̀ wípé ó ti ṣe tán sìn kó ní kálukú máa bá tiẹ̀ lọ? Kí ló dé tẹ́ ẹ̀ ṣe jẹ́ ká jókòó rá bàbá jókòó round table? Wèrè làwọn people yìí o, wọ́n ya wèrè ju màálù lọ o. Kò lè pé ìwà tá a bá jókòó round table. Ṣùgbọ́n nígbà tó ti jẹ́ wípé kò sí region tí ò fẹ́ dá dúró, ẹ̀yin northerner ẹ̀ lẹ́ fẹ́ dá dúró, Ìjọ nation fẹ́ dá wà, Biafra nation fẹ́ dá wà, Yorùbá nation fẹ́ dá wà, ìyẹn ó ti mú ìrìnàjò yẹn rọrùn. Kò sí wípé àwa kan là ń lọ, àwa kan là ń lọ mọ́. Ẹjọ́, kí ló wá dé tí bàbá Tinubu ò ṣe ní fún? Kí ló dé tí bàbá Ọbásanjọ́ sì ń rojọ́ kiri Nigeria has the best mineral resources or everything to make Nigeria better? Ìgbà táwọn wà ń bẹ̀, kí ló dé tán make it best? Kí ló dé tán contribute sí power láti bà Nàìjíríà jẹ́, tí bàbá ṣẹ̀ṣẹ̀ wá ń kọ everywhere ni bàbá ń bẹ́ lọ bí oṣooṣù kiri sìn? Bàbá Ọbásanjọ́, ẹ jẹ́ ká sinmi o, ẹ jẹ́ ká fi ká fi tí wa gbọ́ nǹkan re, torí the last time we check, ẹ̀yin go ṣekúre. Ipa tẹ́yìn náà kó ní pé Nàìjíríà dojúrú tó dojú délẹ̀ lẹ́ni, òun ló lọ lọ́ọ̀kan yẹn. Àbí ẹ̀ rule nígbà ológun ṣẹ̀bẹ̀ rule, ìgbà alágbádá náà tó kágbẹ́dẹ́ sí yín lọ́rùn, ẹ̀ tó rule. Ẹjọ́, lẹ́yìn MTN tẹ́ mú wọ ilẹ̀ Nàìjíríà, kí ni nǹkan ta tún rí ta tọ́ka sí? Ẹbí wá bí gbàjarè bàbá ẹ lọ sí mi. Speaking at a community engagement event organized by the Coalition of Northern Group, CNG, Coalition of Northern Group, in Katsina, Lugga stressed the need for Northerners to brace themselves for the possibility of separation from Nigeria, reflecting on persistent calls for secession from the South. Lára àwọn nǹkan tí à ń gbọ́n bì nísìn ni wípé àwọn northerner, àwọn àgbààgbà wọn, wọ́n ti kóra wọn jọ báyìí, wọ́n pè ní Coalition of Northern Group, CNG. Ohun tí wọ́n dẹ̀ ṣe ní meeting ní Katsina, tí ìkànlá the fifth Waziri Katsina tó sọ, òun ni wípé àwọn southerner wọ́n ń pè fún separation, Wọ́n fẹ́ dá dúró, wọn ò fẹ́ jẹ́ wọ́n Nàìjíríà mọ́. Ẹ wọ́n ti ń ṣe self determination movement wọn. Tí northerners sí àwọn leader wọn náà ní pé ó yẹ ẹ jẹ́ kán kóra wọn jọ o, káwọn náà kán bẹ̀rẹ̀ self determination movement tiwọn, just like the southerner, like Yorùbá nation, like Biafra, like the Ijaw nation. Nǹkan tí wọ́n try láti ṣe ń bì nìyẹn, tó já sí wípé ẹ̀yin náà mọ̀ wípé kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́. Àti nira wa lára, àti bára wa tán jù, àti fara wa nítọ́ yá. Nàìjíríà ò pay everybody mọ́. Nǹkan tí à ń wí nìyẹn. Tí ẹ̀yin northerner bá wá sọ wípé yes, you are totally ready now to be separated from Nigeria, then ẹ jẹ́ ká jọ separate ẹ̀, ẹ jẹ́ sọ̀pá sílùú ká falu yá, kó ní kálukú bá bi tiẹ̀ lọ. Nǹkan tó ń sọ ń sìn ni wípé káwọn náà kán dàbí ti àwọn northerner, kí wọ́n unite, kí wọ́n ṣe kí ni, káwọn náà kán bẹ̀rẹ̀ secession títí wọn bíi ti àwọn south. Lugard lamented the lack of unity among northerners in defending their rights, contrasting it with the determination of group like the Biafrans. Ṣé ń gbọ́ nǹkan tí Waziri Katsina tó ń sọ, tó ń bá àwọn àgbààgbà north sọ nísìnyí wípé rádaràda yín ti pọ̀ jù, ẹ ní unity? Àjẹ́ wípé àwa tí ẹ̀ ń sọ wípé àwọn northerner unite o, a jẹ́ pé kò yé wa dáadáa ni o. Nǹkan tó bá wá mú àwọn northerner tó wá bọ́ síta pé wọn ò wá united bá ṣe ń wò, bá ṣe ń sọ, a jẹ́ wípé kò síbi tí wọ́n ti kẹ́dìyẹ alẹ́ nìyẹn o. Àgò ló padà yàtọ̀ tówe yẹn bá yé. Kò síbi tí ṣe ò sí. Tí ìwọ tó jẹ́ ọmọ Yorùbá bá sọ pé ó díjọ́ tí ọmọ Yorùbá tẹnu wá bá kò ká tó lè gbé ìgbésẹ̀ kan àbí ká tó move forward. Ṣó ti wá rí pé àwọn northerners, àwọn náà ti ń sunkún pẹ́nu wọn òkò, tó já sí wípé àìní kan ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ti rí tó bá ti ń sọ ọ̀rọ̀ yẹn, tó ń pè èdè yẹn, ó dọjọ́ tí Yorùbá bá gbà fúnra wọn, ìjọ tẹnu wọn bá ti kò, ìjọ iná máa ṣe kinní kan. Kò sí country tẹnu wọn kò. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, family yín, ṣé ẹnu yín kò? I am mò ń béèrè ni o, tó jẹ́ the same father, the same mother, bàbá àti ìyá kan náà pẹ̀lú ọmọ that family, ṣẹ́nu yín kò? Ṣé ẹlòmíì tó bá sọ pé green ló wo òun, ṣé kò ṣe yellow ló máa wọ ẹlòmíì? Àìní kan ṣe ni. Lugard lamented the lack of unity among Northerners in defending their right, contrasting. Okay. He urged the North to learn from the proactive measure taken by southern states. Ṣé ti rí o? Ibi tí ẹ̀yin ọmọ Yorùbá ọlọ̀tẹ̀ tí ẹ̀yin ò ti appreciate àwa. Àwọn northerner tó ń wò wá, wọ́n mọ̀ wípé iṣẹ́ takuntakun là ń ṣe. Níbi tí ẹ̀yin kan ti máa máa rojú tẹ́ máa wá wá wí tẹ́ ẹ̀ ní mọ̀rọ̀ tó yẹ kó jáde nígboro ẹnu yín. Ẹjọ́ tá à ń rò ti pọ̀ jù. Èmi ò rojọ́ o, iṣẹ́ lèmi ń ṣe. Àwọn tí mo ta tẹ́mi dẹ̀ ń ta sí, the gbedu dey enter their body. Àwọn ẹ̀yà mìíràn ń wò wá, wọ́n fi wá ṣe àríkọ́ṣe. Ẹ̀yin tẹ́ já àtàjọjọ́ mọ ẹ̀yà kan náà, ẹ̀ ń condemn ẹ̀. Ẹ̀yin nù Ọlọ́run, rádaràda yẹn pọ̀, àbùsí àtọ̀tẹ̀, ẹ lọ yàgò fún. Òun ni wọ́n sọ bí he urged the North to learn from the proactive measure taken by southern states. Èyí tẹ́yìn fi ń bú wa pàṣẹjù wa ti pọ̀ jù, Tinubu ti wà bẹ́ẹ̀, kò yẹ ká sọ̀rọ̀ mọ́ igbá kan àwo kan. Òun làwọn northerner tó ń jẹ́ lọ́sì tó ń jẹ́ dodo ẹ̀ wípé àwọn ò tiẹ̀ rá àwọn ọmọ bíi titi àwa lọ́dọ̀ tiwọn tó máa máa ṣe bí àwa. Ṣé you see your life? Ṣé ẹ tẹ́ra yé ẹ̀yàn ọlọ̀tẹ̀ alábòsí ọbì yín? Particularly in addressing security challenges. He noted that while the security situation in the south is less severe, they have formed regional security forces like Amotekun, while the north remain passive. Ẹ gbà mí, ẹ gbà mí lọ́wọ́ àwọn northerner kẹrà wá kalẹ̀. Tẹ́ bá sọ̀rọ̀ nípa security, ẹ jọ, àwọn wo ló ń ná gbé insecurity wọ inú Nàìjíríà? Ṣé kò ń ṣàwọn northerner ni? Ṣé bẹ́ẹ̀ yín lẹ kó wọn wọlé? Ẹ ti gbàgbé pé ìgbà tí gbogbo tẹ́ ní pé kí wọ́n tọ́pa tẹ́ para yín para yín bẹ́ẹ̀, ẹ dà wọ́n sí south, ẹnì kan wà máa pa wá with the belief ipa máa kó ẹnu. Thanks to Yorùbá Nation movement. May God bless every one of us that stand truly on the right path tí àdẹ̀yẹsẹ̀ ti date. Gbogbo wa pátápátá, campaigner pátápátá, bàbá mi Akíntóyè, ẹ pẹ́ fún wa. Ṣe Sunday ọmọ Adéyẹmọ, ẹ pẹ́. Gbogbo ẹ̀yin olóríire tó wà ń bẹ̀ pátápátá, akúṣẹ́, akúfọmọnìyàn ṣe, akúfẹ́ ìran wa. Gbogbo ẹ̀yin commenter mi pátápátá, gbogbo ẹ̀yin fans Dára, gbogbo ẹ̀yin olólùfẹ́ Dára, mo gbé fún yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àdúró ti Dára, ẹ kú ìfẹ́ Yorùbá Nation, ẹ kú àdúró tì. Bẹ́ẹ̀ tí comment, tẹ́ ń like, tẹ́ ń love, tẹ́ ń share, tẹ́ ń dáwó, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, a ò ní jẹ̀bi.
Iṣẹ́ là ń ṣe. Tí Yorùbá ò bá mọ̀, àwọn ẹ̀yà mìíràn wọn appreciate wa, wọ́n dẹ̀ ń fi irú wa yan, wọ́n fi wá yangàn. Tí wọ́n bá fi wá yangàn ni, ṣe bí àwọn àgbààgbà northern náà kóra wọn jọ ìtàn ni wọn ò rí àwọn youth tó máa dàbí irú àwa tá a stand fún ilẹ̀ Yorùbá to be defending it. Wọ́n wá sọ̀rọ̀ nípa security. Tí ò bá jẹ́ wípé Yorùbá Nation tó ti ọ̀rọ̀ insecurity tó ti bọlẹ̀, tí ò bá jẹ́ Chief Sunday ọmọ Adéyẹmọ tí wọ́n speak out wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ ti sùn, ẹ hanrun, ṣe máa lajú kalẹ̀ kan pa wá tán ni? Ṣùgbọ́n téèyàn ọmọ Yorùbá, nítorí pé ó pariwo wípé kán má pa yín, tẹni pé kán lọ instead kí wọ́n lọ pa, tó jẹ́ pé kò sí nǹkan tó bá ṣe fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ti date. Ẹnu ẹ, ẹnu ẹ, ẹnu ẹ, ò lẹ máa ń bùlù. Ta ló ránṣẹ́? Ta ló kan? Ta ló ṣe kinní kan? Ẹ bu títí tí ẹ ní ọ̀wàlà. He is very proud of that ìlà and we are very, very proud of him. Àwa original ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, we supported him and we are proud of him pẹ̀lú ohun tí òun àti bàbá Akíntóyè ṣe. Ẹ̀yin ọmọ ọlọ̀tẹ̀, onílara, oníbàjẹ́ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ àlè apá kan ẹ̀fọ́ apá kan sùn, ẹ ti pọ̀jù nínú ìran mi. Ẹ̀yin lẹ̀ ń da gbogbo nǹkan rú, ẹ̀yin lẹ̀ ń gbógun tẹ̀ ń halẹ̀ mọ́ original ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Àwa original ọmọ ọkọ à nígbà mọ̀ ẹ́ pé ẹ̀yin ọmọ àlè apá kan ẹ̀fọ́ apá kan sùn, ẹ ti pọ̀ ṣálálu nílẹ̀ Yorùbá, bíi kí ilẹ̀ Yorùbá kó wó, bíi kó rì wọlẹ̀, bíi kó má sí nǹkan tó jẹ́ Yorùbá mọ́, kí gbogbo nǹkan ilẹ̀ Yorùbá kó di tiyín òun lẹ́ fẹ́. Ṣùgbọ́n bó bá ṣe wù kí original ọmọ ọkọ Yorùbá ká kékeré tó kékeré báyìí látà ń kéré tó fi ń ṣọkọ̀ ojú Ọlọ́run. Ẹ gbà, ẹ ti tán lóró rírù, a máa ti ṣaṣara bàgbó fún yàláyà yín, àgbá orí burúkú ọ̀rọ̀ sí gbòòrò etí yín. Nǹkan tó bá mú northerner tó ń kógi fún àwọn èèyàn wọn, tó ń fi wá ṣe àpẹẹrẹ oríire fún àwọn èèyàn wọn wípé orí yín tiyín ti burú, ẹ mọ̀jú kẹ́ lọ máa gbégbá bára kẹ́ máa para yín lọ. Àwọn southerner ni wọ́n ń jà fúnra wọn yẹn, tí wọ́n mẹ́mẹ́sàn wípé security wise wọn ò jẹ́ ká lè má mọ̀ wípé àwọn people mọ̀ nǹkan tó ń ṣe. If you are there defending them that they know nothing about what is happening about security in Nigeria, then you are the má jẹ́ n sọ pé you are the F kì í má pè tán. Tí northerner bá ń sunkún security wípé security ní north ó ti worst, wípé kán máa wo south, especially pé wọ́n ní South West, àwa ní Àmọ̀tẹ́kùn nínú gbogbo security kìíní tó wà ní the whole of Nigeria, Àmọ̀tẹ́kùn tilẹ̀ Yorùbá nìkan ni wọ́n rí mention bẹ́ẹ̀. Ẹ kú iṣẹ́ o, ẹ̀yin original Àmọ̀tẹ́kùn tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ ní takuntakun, tí ẹ ṣe ní ṣe pé ẹ torí ẹjọ́ Àmọ̀tẹ́kùn ẹ brother yín, ẹ lọ fi ẹ lọ fọ support ẹ brother yín lọ máa jàjà òfò, tẹ́ ń defend ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá. Ṣé àwa la dá insecurity sílẹ̀ ní Nàìjíríà? Ṣé kò ń ṣe northerner ni? Ẹ̀yin lẹ dá sílẹ̀, ẹ̀yin náà ní kẹ́ ẹ máa ran. Ṣùgbọ́n wípé bí ẹ máa lé àwọn wèrè tá ẹ fi ọwọ́ ara yín kó wá sí north kó wá pa yín, kẹ́ ẹ wá dà wọ́n sí south wípé kó máa bọ̀, ayé ìyá wọn máa bàjẹ́. Ẹ tí ì rí nǹkan kan. Referencing historical concern, Lugard highlights the apprehension of early Nigerian leaders about the amalgamation of the North and South, a union that he argued remained fragile. He warned that without preparation, the North could struggle to survive should the South succeed in breaking away. Ẹ̀rù tí ń bà wọ́n, ẹ̀rù tí ń bà wọ́n, ẹ̀rù ń bà ọmọ òjò, ẹ̀rù tí ń bà wọ́n. Ṣebí wọ́n sọ wípé àwa lè bí máa pa, ẹ fi wá sílẹ̀ kẹjẹ́ kébi pa wá. Ẹ̀yin tó ń jẹ́ bọ̀kú lọ́dọ̀ títí yín, ẹ̀yin ẹ máa jẹ́ lọ. Ẹ fẹ́ kí any other side ní Nàìjíríà kí wọ́n lè jẹ oúnjẹ tó bá wù wọ́n. Ẹ fẹ́ kí every other Nàìjíríà kí wọ́n depend lé ẹ̀yin northerner láti máa produce wa lóúnjẹ, tó já sí pé at any time tí ó bá wù yín, ẹ lè sọ wípé ẹ gbóúnjẹ wá, kébí lù wá pa, nítorí ẹ lọ́ọ́ attack àwọn èèyàn wa lórí oko, ẹ ń lé wọn kọ́ má lè ṣoko. Ikú ló máa pàyà láyà gbogbo yín. Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ bí o. So the only the amalgamation of the North and South forcefully, wọ́n force wa, ó dẹ̀ ti expire ní how many years ago? Bá mi kọ síbi comment section. Ó ní a union that remain fragile. Ó fragile ìbàjẹ́. Ó wá wọ́n àwọn èèyàn ẹ̀ without preparation pé kí northerner kí wọ́n kọ́ unite together, kí wọ́n prepare, because tí àwọn southerner tí a bá succeed láti kúrò nínú Nàìjíríà tá a dá dúró, wàláì north máa jẹ ìyà. Ohun tó ń sọ fún wọn bí ni pé àti survive wọn á nira gan ni. Tó o bá wá rí tí.
Tí wọ́n ṣàrán kankan wípé wọn ò ní gbà ní we remain one, we must be one. Wàá rò pé àǹfààní ara wọn àbí bẹ́ẹ̀ náà nífẹ̀ẹ́ gbogbo Nàìjíríà sí nítorí ara wọn ni. Wọ́n mọ̀ pé tí Biafra bá lọ, tí Yorùbá lọ, they will be left with nothing. Wọn ò ní relevant mọ́. Àwa là ń jẹ́ kán jẹ́ nǹkan tó ń jẹ́. Mo kàn ti ẹ̀rọ ọmọ Yorùbá kan tó kọ sí online tó ní tí Nàìjíríà bá, tí Yorùbá bá dá dúró, òun ò lè like ẹ̀. Ó ní báwo ni country ṣe máa wà tó jẹ́ pé tribe kan ló máa wà ń bẹ̀? Ó ló máa wà boring sóhun. Ṣe rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, orí wọn ò pé? Èèyàn tó kọ kínní yẹn, ó wà learned gan ni o. Orí wọn ò pé. Tí Yorùbá nation bá dé dúró, tá a dá dúró as a country, ta ló sọ fún ẹ pé Yorùbá nìkan ló máa wà ń bẹ̀? Ọ̀dẹ̀. Many other foreign people ló máa wà ń bẹ́ẹ̀. Foreigners máa pọ̀ nínú country wa. Ṣebí ìlú onílùú kan làwa wà yìí? Ṣùgbọ́n a jẹ́ pé mo wà fóníwà, kò ń ṣe wípé irú ti Nàìjíríà tí northern believe wípé àwọn ni the original Nigerian. Ṣé foreigner tó bá wá, tó wá migrate wá sí ilẹ̀ Yorùbá as a country, tó wá ń gbé bẹ̀, tá a bá sọ pé ibi tá à ń gbà lè ṣé kò ní gbàbẹ̀? Tó o bá gbàbẹ̀, wá jẹ́ yún ẹ̀ níṣu. Oníkálukú á mọ̀ wọn ara ẹ̀, àádọ́mọkọmọ yàtọ̀ sọ́mọ àlè. Kò ní sí pé ọmọ wèrè kan, ọmọ àlè kan ti fi ìlú ẹ̀ sílẹ̀ many many miles away, wàá máa claim ilẹ̀ tí ò kàn, kó máa pè ní no man's land. Ìgbà yẹn wọ́n á ní mọ̀ wípé it is our land. Kò ní sí gbogbo rubbish yẹn mọ́. Àbí ìwọ tó bá gbọ́ fídíò yìí, mi ì fẹ́ mọ country tó wà lórí ilẹ̀ ayé tó jẹ́ citizen wọn bẹ̀, tó tẹná pálí bẹ̀, ṣé o lè máa sọ fún àwọn ọmọ onílùú gangan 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 bẹ̀, torí pé o ti jẹ́ citizen, whether by marriage or by birth or by whatever, kó máa sọ fún wọn wípé ẹ country yẹn o is a no man's land? Ṣó possible? Kò pọ̀. You see? So ẹ jẹ́ á continue. CNG's national coordinator Jamilu Charanchi also emphasized the urgency of community-led actions to address Nigeria's socio-economic and security challenges. He criticized the country's leadership for prioritizing elections over the nation's future and urged community to take charge of their destinies through collective actions. Can you imagine? Can you imagine? Láago mélòó? Láago mélòó? Ojú yín ti ń já. Ṣé àwa Southerner la gbé insecurity wọ Nàìjíríà? Ṣebí èlúùlù àwọn northerner tó péjọ ni tí ò mọ̀ pórí òun ló máa rọ̀ sí? Ṣe bẹ́yìn ni? Ẹ yo, ẹ jẹ́ ká jọ máa bá yìí. Ọmọ Yorùbá, yé ṣàbòsí, yé ṣọ̀tẹ̀, ọ̀tẹ̀ ò gbé ẹ débì kankan. Jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ túlẹ̀ bàbá wa ṣe. Ṣùgbọ́n o, ọ̀rọ̀ wà lórí ọ̀rọ̀ bàbá Tinubu yìí o. Ṣé lóòótọ́ ọmọ Nnewi ni bàbá Tinubu ni? Ṣé lóòótọ́ ọmọ Nnewi ni wọ́n? Ṣé Yíbò tún làwọn náà? Ṣé bí bàbá Ọbásanjọ́ lèmi gbọ́ tán ní Anambra náà ti wá? Ìwọ tó bá mọ̀ nípa story yẹn, má hesitate láti pè mí, àbí má sì gbàgbé láti drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Bá mi mú fídíò kó bá mi share dọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kí wọ́n gbọ́. Mo ní interest nínú fídíò yẹn. Kí ló fi nípa nǹkan tí àwọn northerners sọ? Má gbàgbé láti bá mi subscribe, bá mi pè family, friends and loved ones, your colleagues at work, ní kó bá mi subscribe sórí YouTube channel. Support my brand, I cannot do it alone. Jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká túlẹ̀ bàbá wa ṣe. Bá mi like fídíò yìí, má gbàgbé drop your comment. Orúkọ tèmi ò yí padà. Mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa. Yèyé dára kò wé kò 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 òun ni mò ń jẹ́.